Gíga làbókè àwọn ìtàkùn ọ̀nà wọn kì í bá wọn sípò ẹ̀yìn, wọn máa sọmọ síwájú ọ̀pẹ̀rẹ̀rẹ̀ ọ̀pẹ̀rẹ̀rẹ̀ ni. Ibi mo gbé tìyàn orí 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 mi, ibẹ̀ lọ́ta ò lè mọ̀ o, ìwé ńlá o kò ní rú wẹ́wẹ́ o. Ojú la fẹ́ ni ọmọ aráyé ò fẹ́ nìkan dénú, ẹni afẹ́ la mọ̀ o, a ò mẹ́ni tó fẹ́ ni o. Ẹbí lè dání, ọ̀rẹ́ lè dání, ọmọ lè dání, ìyàwó lè dání, ṣùgbọ́n orí orí ẹni ní ń gbé ni, òrìṣà ní ń gbé ni bí orí òsì o. Ibi mo gbé tìyàn orí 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 mi, ibẹ̀ lọ́ta ò lè mọ̀ o, èwe ńlá o kò ní rú wẹ́wẹ́ o.
Ọ̀tá ìgbàgbà ẹ ṣọ́ra, ọ̀tá òkùnkùn ẹ ṣe wọ̀, orí ló mọ bí ẹsẹ̀ mi rè o. Ẹ bá gbéná lérí, ẹ bá ṣẹlẹ̀ yẹ láyà, ikú bá jẹbọ níta, ikú àfàwọ́ sílẹ̀ o, èmi àdébí tí mo rí rè o. Pálágẹmọ rèé, aláṣọ òdì égbèje, aṣọ gẹ́rẹ́ ẹ má lè dákẹ́rẹ́ à, èmi àdébí tí mo rí rè o. Láì fòyà lápá, ẹlẹ́dàá mi, ewé ńlá o kò ní rú wẹ́wẹ́ o.
Olúwa jọ̀wọ́ yé bá mi gbẹ́rù mi dórí, oyin sáyé mi, ìbùkún sí iṣẹ́ òòjọ́ mi. Káyé mi tòrò ó, kọ́nà mi tòrò bẹ́ẹ̀ ni. Ìtàkùn tó ní kérin má gòkè, erin á fi ṣe bàtà lọ bẹ́ẹ̀ ni. Ìgbà ẹranko wọn kì í dènà dẹkùn má bá re délé mi, ìwọ Elédùmarè o, èwe ńlá o kò ní rú wẹ́wẹ́ o. Kíkọ kíkọ mo bá là ọwọ́, lílà lílà mo bá pa odò. Làtètè dáyé mo bá àwọn àgbààgbà mẹ́jọ mẹ́jọ lọ́nà méjì wọ́n ń forí lórí ọ̀gbága ọ̀gbága. Mo ní nítorí kíni wọ́n láwọn lóòdùdù tí ń dorí erémèrè tí kì í dorí erémèrè ó bàjẹ́. Wọ́n láwọn àtayérọ bí ọkọ, àwọn atọ́mọ bíbí ìmalẹ̀, wọ́n kọlà ọwọ́, wọ́n kọlà òbí, wọ́n kọlà àwọn agbókègbodò, àwọn tí ń dáná wele. Ewé ńlá ní tèmi, ewé ìrókò, ewé aládé, ewé ọlọ́pẹ̀, ewé olóye, ewé ìwọ́rọ̀ lálẹ́ odò ọba tuntun gidigidi bí ewé olúwẹ̀rí. Ewé ńlá o ní kó ṣe mí Elédùmarè, ewé ńlá orí màmá dá mi padà sẹ́yìn o.
Ewé ńlá o ní kó ṣe bí Elédùmarè, ewé ńlá.
Ẹ̀dá màmá dá mi padà sẹ́yìn o.
Ewé ńlá o ní kó ṣe bí Elédùmarè, ewé ńlá.
Aráyé màmá dá mi padà sẹ́yìn o.
Ewé ńlá o ní kó ṣe bí Elédùmarè, ewé ńlá.
Ògo òṣùpá ojú tìràwọ̀ o.
Ewé ńlá o ní kó ṣe bí Elédùmarè, ewé ńlá.
Lọ́run ló
Ká ṣiṣẹ́, ká ṣiṣẹ́, ká jọlá. Ìṣọ̀kan àtòmìnira ní kẹjẹ́ ká máa lépa. Tẹ̀síwájú fọ́pọ̀ ire àtòhun tó dára. Ọmọ Oòduà dìde, bọ́ sí ipò ẹ̀tọ́ rẹ. Ìwọ ni ìmọ́lẹ̀ gbogbo adúláwọ̀.
Pékélé pékélé lóní gbọ́dọ̀ rọ́ṣọ fùrọ̀ dán ìjàgùdù láàrin ọkọ àtìyàwó gbọ́dọ̀ dóhun àfìsẹ́yìn. Ó ti tó gẹ́. Báwo là á ṣe ń ta ká tètè tọ́ kó má bàa dẹran onídìí láàrin lọ́kọláya mọ́. Kò dára kọ́kọ́ ó mọ lùyàwó bí ẹni lu bàrà tàbí kíyàwó fọ́kọ̀kọ̀ ọbẹ̀ mọ́kọ lórí. Ó bá rí bẹ́ẹ̀, ọpẹ́ ni fún Reverend Mrs Margaret Ọláwáyé ní Fátúrójì tó kọ̀wé kan àrà ọ̀tọ̀ tí ó fòpin sí rògbòrìyẹ̀ nínú ìdílé. Enough is enough on domestic violence lórúkọ ìwé náà. Ó ṣe pàtàkì láti rà á. Ṣé ẹ rántí arábìnrin òǹkọrin ìgbàgbọ́ ni Sista Ọ̀ṣínáṣì tó dára alẹ̀ nítorí ìjàgùdù? Àló tó gẹ́. Àbẹ́ ìmọye ìdílé tọkọ tàbí ìyàwó ti dèrò ẹ̀wọ̀n látàrí èdè àìyedè tó búrẹ́kẹ láàrin wọn. Enough is enough. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ fẹ́ lọ́kọ gbéyàwó, ẹ̀yin daddy and mummy, ẹ máa béèrè fún copy tiyín látọ̀dọ̀ amazon.com for free shipping. Fún àlàyé lẹ́kùnrẹ́rẹ́, ẹ kàn sí www.widowsadvocate.org tàbí email wúràọlá55@gmail.com. Enough is enough on domestic violence látọwọ́ Reverend Mrs Margaret Ọláwáyé. Ẹ máa rà o.
Yeah, okay. Yeah, mo kí gbogbo ẹ̀yin olólùfẹ́ Ọmọlúkà Great TV káàkiri àgbáyé níbikíbi tẹ́ ẹ ti ń wò wá. Mo kí gbogbo yín pápátá. Ẹ̀yin tẹ́ ẹ ń wò wá nínú Facebook wa ni o, mo kí gbogbo yín. Bẹ́ẹ̀ ṣe ń wọlé, ẹ má gbàgbé kẹ́ ẹ máa ṣe kí ni, ẹ máa bá mi like ẹ, kẹ́ dẹ̀ máa bá mi share ẹ síbi tó bá yẹ kẹ́ ẹ pín sí. Ẹ̀yin tẹ́ ẹ ń wò wá ní YouTube, mo kí gbogbo yín pápátá wípé ẹ kú àdúró ti Ọmọlúkà, ẹ kú kó lè dáa, ẹ kú kó má bàjẹ́. Mo sọ pé ẹ ṣé, ẹ ṣé, ẹ ṣé. Bẹ́ẹ̀ bá ṣe wá ń wọlé, ẹ máa bá wa like ẹ, ẹ máa pín in, kẹ́ jẹ́ kó máa lọ. Ẹ dẹ̀ má gbàgbé láti máa fi comment yín síbẹ̀. Wọ́n bá ti ní kẹ́ máa fi comment, comment yẹn máa ń jẹ́ kí orí wa wú, ó dẹ̀ tún máa ń jẹ́ kí àwọn tí wọ́n ní platform kan lè mọ̀ pé n tá à ń ṣe kì í ṣe nǹkan burúkú. Yẹn bóyá àwọn Facebook ni tàbí YouTube, wọ́n á lè mọ̀ pé n tá à ń ṣe yìí ò kì í ṣe nǹkan burúkú ni. Torí àwọn ìka ènìyàn kan wà tó jẹ́ pé wọ́n máa ń report to page. So ẹ máa bá wa like, ẹ máa comment, ẹ máa pín. Ẹ̀yin tẹ́lẹ̀ ń wò mí ní TikTok, mo kí gbogbo yín pápátá pé ẹ káàbọ̀ sórí ètò. Màámi Yẹtí Queen, kò ní bàjẹ́ fún yín nígbà kọ̀ọ̀kan. Iwájú iwájú lọ̀pá ẹ̀bìtì ré sí, iwájú lẹ́ẹ̀mọ́ lọ láṣẹ Èdùmàrè. Mo sọ pé ẹ ṣeun, ṣeun, ṣeun. Láì fi àkókò mi ṣòfò, Yorùbá bọ̀ wọ́n ní bíṣọ̀bù apẹ́ ní ẹnìkan ìpẹ́ṣẹ́. Kí n tó lọ sórí ọ̀rọ̀ Onítìrí àtòun àti declaration ọdún kan báńkì tó lóun ṣe, kí n tó lọ bẹ̀, jẹ́ kí n kọ́kọ́ bá ẹlẹ́yọ̀rọ̀ wí ná. Gbogbo ẹ̀yin ọmọ Yorùbá, oríṣiríṣi voice note, oríṣiríṣi record, ṣàṣẹ́ẹ̀tì àbí kílẹ̀ ń pè é, gbogbo ẹ̀ ni mo ti gbọ́ lórí ọ̀rọ̀ omíyalé. Mo fẹ́ kí ẹ̀yin ọmọ Yorùbá kẹ́ ẹ mọ̀ yìí pé kò sí kankan tí ẹnikẹ́ni bá ṣe nínú ìrìn àjò Yorùbá Nation tí ò ní jèrè ẹ̀. Èyí tí oníkálukú bá ṣe nínú Yorùbá Nation tá a wà nú ẹ̀ ló máa jẹ èrè ẹ̀. Èyí tí mo bá ṣe, èrè ẹ̀ ni mo máa jẹ. Kò sẹ́ni tó lè wá jèrè iṣẹ́ ọwọ́ tèmi. Bó jẹ́ rere, bó jẹ́ burúkú, èrè ẹ̀ ni mo máa jẹ. Bó dẹ̀ jẹ́ burúkú ni màá jẹ, bó jẹ́ rere màá jẹ. The same thing applicable to you. Ntẹ́ ẹ bá ṣe lẹ máa jẹ. Tẹ́ ẹ bá kó tó bá pèsè lẹ kóra jọ, tẹ́ ẹ ń ṣèpàdé pé kó bàjẹ́, ẹ jèrè ẹ̀. Tó bá yẹ pé ṣe lẹ dúró pé a fẹ́ kí lágbájá wà pẹ̀lú wa, a fẹ́ kí tàmẹ̀dú bá wa ṣe pọ̀ sóde ẹ̀fọ́, tó bá lè bá ẹ dàmọ́ pé tẹ́ ẹ bá ṣe gbogbo wọ̀nyẹn, Ó máa fa ìfàsẹ́yìn, ó máa fa ìdàrúdàpọ̀. Síbẹ̀ ẹ sọ pé ẹ fẹ́ ṣe é, bóyá rere ni lójú yín o, bóyá burúkú ni, ẹ máa jẹ ìdí ẹ̀ bó ti wù kó mọ. Kí yẹn dúró bẹ́ẹ̀. Ṣé wá rọ̀rọ̀ omíyalé, ọ̀nà méjì ni mo fẹ́ kẹ́yìn ọmọ Yorùbá ni mo fẹ́ fi bá yín sọ̀rọ̀. Màá bá yín sọ̀rọ̀, màá bomi yalé sọ̀rọ̀. Ṣé ẹ rí ẹ̀yin ọmọ Yorùbá, ẹ fi ara yín lọ́kàn balẹ̀. Gbogbo yín dẹ̀ ń ṣe iyèméjì lórí ọ̀rọ̀ omíyalé, ẹ má ṣe iyèméjì lórí ẹ̀ rárá rárá. Ṣé ẹ rí, tẹ́ ẹ bá mọ damages táwọn people yẹn cause, ẹ kọ́kọ́ lọ jẹ́ kọ́kàn yín balẹ̀ ná lórí àwa home based media. Omíyalé òkúkú sọ pé òun padà bọ̀. Tó bá dẹ̀ ní lọ́kàn àti padà wá, àwa ò ní lọ́kàn àti gbà á. Yorùbá Nation, tó bá lóun, tó bá tọrọ àforíjì lọ́wọ́ májà, tó tọrọ àforíjì lọ́wọ́ ẹ̀yin ọmọ Yorùbá, bẹ́ẹ̀ bá dáríjì, bólóyè bá dáríjì, kó dúró ẹ̀, kó máa ṣe Yorùbá Nation ẹ̀ lọ. Ẹ̀yin tẹ́ bá nífẹ̀ẹ́ sí, ẹ máa wò ó. Ẹ̀yin tẹ́ bá like ẹ̀, ẹ máa tẹ̀lé. Bó bá ní ẹ mọ́wọ́ wá, ẹ fún un. Bí ó sì ní ẹ mú wá, tẹ́ bá ní lọ́kàn láti fún, ẹ fún un. Ṣùgbọ́n nǹkan tẹ́mi fẹ́ kẹ́ mọ̀ ní pé ní ọ̀dọ̀ tiwa nínú Yorùbá home based media, kò sí àyè fún omíyalé mbẹ̀. So ẹ fi ọkàn yín balẹ̀ pẹ̀kẹ́pẹ̀kẹ́ pé bóyá omíyalé ń bọ̀, kò síbi tó ń bọ̀ o. It's gone nowhere, kò sí anywhere to go. Ẹ kọ́kọ́ mọ̀ yẹn. Ìdí ni wípé mi ò wá láti condemn omíyalé, mi dẹ̀ wá láti sọ pé bóyá ó ṣe báyìí tàbí kò ṣe báyìí. Mo fẹ́ kẹ́yìn ọmọ Yorùbá mọ̀ wípé awífúnni kó tó dání, awífúnni kó tó dání, àgbà ìjàkadì. Tí n bá sọ fún ẹgbà, màá lù ẹ́ o, màá lù ẹ́ o, òwe Yorùbá ni. Ó sọ fún un pé wàá lù ú, òun ni ò gbọ́. Òun náà máa sọ fún ẹ pé bàbá ńlá irọ́ ni ìwọ, wàá lù mí kẹ́, ó tó bẹ́ẹ̀, ó tó bẹ́ẹ̀, ó tó bẹ́ẹ̀. Bí eré bí eré, wọn á kojú ara wọn, ó ní gbígbígbí àbí wí àbí wà á dábòlẹ̀. Bóyá ẹ̀yìn kan dànù tàbẹ́sẹ̀ kan. Yorùbá ní awí fún mímí kó tó dání, àgbà ìjàkadì. Torí bó ṣe sọ pé màá lù ẹ́, ó máa máa tiraka, gbogbo agbára lágbà wò pé kò wúlò, kò lè fi dáa. Ẹ̀yin ọmọ Yorùbá, àwa yìí tá bá ní kéèyàn pé èèyàn bá sọ̀rọ̀, èmi bá omíyalé sọ̀rọ̀ dáadáa pé ibi tó ń lọ kò sọ́nà. Èmi dẹ̀ ti mọ omíyalé dáadáa, mo mọ oríṣi èèyàn tó jẹ́. Omíyalé òun ṣẹni téèyàn bá rìn, kì í ṣẹni téèyàn dára dé. Mo sọ, mo challenge ẹni kó jáde kó kojú mi. Omíyalé òun ṣẹni téèyàn dára dé. Ó ní ipa tó omíyalé kó nínú bí ìrìnàjò yìí ṣe rí lénìí. Èmi ń sọ lójú ẹ̀ ní, tó bá sọ fún mi pé rọ́mù pa, máa kojú ẹ̀, máa sọ fún pé gẹ́rárà, máa dẹ̀ yán fún ọ̀nà tóun náà fi contribute. Kò sẹ́ni tó pé o, gbogbo wa la lọ́wọ́ nú ẹ̀. Orin ìjọ mímọ́, orin ṣọ́ọ̀ṣì ní ọ́nì, gbogbo wa la lọ́wọ́ ń bẹ, gbogbo wa la lọ́wọ́ sí i. Bí Yorùbá Nation ṣe dà lónìí o, gbogbo wa la lọ́wọ́ ń bẹ. Gbogbo wa la lọ́wọ́ nú ẹ̀, ṣùgbọ́n a lọ́wọ́ sínú ẹ̀ jura lọ, a ṣe bàjẹ́ jura lọ. Ẹnìkan ló mú ẹnìkan kọlura wọn. Torí pé kí ni mo máa ń sọ? Ìwà. Ẹ̀yin èèyàn mi, ẹ̀ pín program yìí, ẹ mọ̀ pé mi ò kì í ṣe gbogbo ìgbà náà láàmú wá sọ̀rọ̀ tìjàtìjà. Ìwà ó ṣe pàtàkì, ó ṣe kókó. Yorùbá mọ rírì tó pè ní ìwà. Tọ́jú ìwà rẹ, ọ̀rẹ́ mi. Ọlá a máa ṣí lọ nílé ẹni. Ó yẹ kí irú tí mò ń kà yìí, ó yẹ kí omíyalé jòkó kan kà á fún ni. Tọ́jú ìwà rẹ, ọ̀rẹ́ mi. Ọlá tó ń torí ẹ̀ ń sá, ọlá a máa ṣí lọ ní ilé ẹni. Ẹwà á sì ti pa ìsàn dóhun àbùkù. Olówó ò ní lè dolòṣì bódọ̀lá. Bó o bá jẹ́ obìnrin rọ̀gbọ̀dọ̀ ṣùgbọ́n tó o kò níwà, ta ní jẹ́ fẹ́ ọ sílé bí aya? Bó o bá sì jẹ́ ọkùnrin ràgbàdà ṣùgbọ́n tó o kò níwà, Tani jẹ́ gbéṣẹ́ ajé fún ọ ṣe. Ṣùgbọ́n ìwà ní fúnni níyì tí kì í tán. Oníkálukú ló fẹ́ jẹ́ ẹbí ẹni rere. Ìwà ó ṣe pàtàkì, ó ṣe kókó. Ọ̀pọ̀lọpọ̀ àwa táwa nínú ìrìn àjò yìí, ìwà burúkú tó wà nínú wa la fi ba ìrìn àjò yẹn jẹ́ débi tó dé yìí, àtọkùnrin àtobìnrin. Àwọn omíyalé gbé tí wọ́n jáde ni o. Àwọn míì wà nínú ìrìn àjò yìí tí wọn ò gbé tí wọ́n jáde, tó dẹ̀ jẹ́ pé ìwà ibi tó wà nínú wọn, wọ́n sì fi ń dà, wọ́n sì fi ń ba ìrìn àjò náà, wọ́n sì fi ń bàjẹ́ títí di bá a ṣe sọ yìí. Ṣùgbọ́n èmi kàn ń sọ eléyìí torí pé omíyalé ti jáde, ó ti sọ̀rọ̀, àwa dẹ̀ ń sọ fún kó gbọ́. Tó o bá fẹ́ padà sínú Yorùbá Nation, padà síbẹ̀ kó lọ máa ṣe. Ẹ màmá kan sọ̀rọ̀ láàárọ̀, ó ní ṣe lomíyalé kan bẹ̀bẹ̀. Of course yes, olóyè ló bẹ̀, kò bẹ̀ ẹ̀yin ọmọ Yorùbá. Ẹ kọ́kọ́ mọ̀ yìí, omíyalé, tó o bá lọ bẹ̀bẹ̀, ó bẹ̀ àwọn ọmọ Yorùbá o. Bó o bá sì bá àwọn ọmọ Yorùbá, wọn bá dáríjì ọ́, àwa Yorùbá World Media home base chapter a lè dáríjì ẹ láyéláyé. A kì í sọ Ọlọ́run o. Àwọn lẹ́tí ṣe a lè dáríjì ẹ, ṣùgbọ́n o ò lè padà sáàárín wa, torí àti oríṣi èèyàn tó o jẹ́, o ò ṣe é dára dé. Wọn ò dẹ̀ kì í tàyàn lọ dí igi lẹ bá sùn lẹ́ẹ̀mejì. Wọ́n tẹ̀ ẹ́, má bọ̀, má bọ̀, má bọ̀, wọ́n gbé ẹ lọ sídìí igi, wọ́n kó bò ẹ́. The same igi, wọ́n tún tẹ̀ ẹ́ pé má bọ̀, má bọ̀, má bọ̀, o tún lọ. Dájúdájú á jẹ́ pé ìwọ fúnra rẹ̀ ò fẹ́ kán tẹ̀lé ni. So àwa ò nígbà kó o tàn wá. Tó o bá fẹ́ ṣe Yorùbá Nation, máa ṣe. Ó ṣáà ní sọ yẹ kó rí bẹ́ẹ̀. Nígbà tó ń fúnra ara òun realize mistake tó ṣe, ó túbá, ó bẹ̀bẹ̀, ó bẹ̀ bàbá ní gbangba, ó bẹ̀ olóyè, ó bẹ̀ gbogbo wa wọ̀nyí, gbogbo wa ló dárúkọ tó bẹ̀. Lẹ́yìn tó bẹ̀, àwa náà welcome ẹ̀, you are welcome. Ṣùgbọ́n ó ń ṣe tiẹ̀, kò sí láàárín wa, kò bá wa ṣe, kò padà sínú world media, ó ń ṣe Yorùbá Nation ẹ̀, gbogbo ojú dẹ̀ rí pé ó ṣe é. Akèrègbè wa ló máa wá júwe ibi tó kù máa dúró sí lọ́rùn tiẹ̀. So omíyalé máa lérò pé bóyá ó bẹ̀ àbó bẹ̀, ó wá lóhùn olóhùn fẹ́, òun lérò bóyá ó fẹ́ padà sí world media tàbó fẹ́ padà sí home base, ó lè padà síbẹ̀. Kódà ní tó o bá báwọn world media sọ̀rọ̀ tán, bá náà fẹ́ ọ̀ tí ẹ̀ ní jẹ́ ni mo jẹ́rìí àwọn tó wà bẹ́ẹ̀. Tán bá dán wò fúnra mi ni máa yìnbọn sí wọn, máa fáyà wọn níbọn neat neat. Mo dẹ̀ trust wọn gan pé wọn ò ní gbàgbàkúgbà. Tún ìwà ẹ ṣe. Ìwà ẹ ló máa wá jẹ́ ká mọ̀ bóyá ọmọ yìí ó ti ronú pìwàdà lóòótọ́ or not. Ṣùgbọ́n mo fẹ́ kó understand pé n tó bàjẹ́ nínú ìrìn àjò, ìwọ fúnra ẹ mọ̀ pé ó kọjá àfẹnusọ. Omíyalé, ọ̀pọ̀lọpọ̀ ọ̀rọ̀ ní Awíkókó sọ tó ní omíyalé ló sọ báyìí fún wa, omíyalé ló sọ báyìí fún wa. Nínú gbogbo àwa tá a dẹ̀ gbàgbọ́ nínú leadership olóyè Sunday ọmọ Adéyẹmọ, ìwọ la fẹ́ lè sọ pé o súnmọ́ olóyè jù, torí inú ilé tí ọmọ Adéyẹmọ fowó ara ẹ̀ kọ́, inú ilé òun ló ń gbé, ibẹ̀ ló ti ń jẹ, ibẹ̀ ló ti ń mu. Orúkọ ọmọ Adéyẹmọ ló fi ń gbowó lọ́wọ́ àwọn èèyàn tán dẹ̀ ń fún ẹ, tó dẹ̀ fi ń jẹ, tó fi ń mu. Kò wá yẹ kó dúró síbi ìbàjẹ́, kò yẹ kó dúró síbi tí ọmọ Adéyẹmọ á ti ṣubú, kò yẹ kó dúró síbi tí ìran ọmọ Yorùbá ti máa pariwo, tí wọ́n ti máa kóhùn rere pé yé. Kò yẹ kó dúró síbẹ̀, omíyalé. Ṣùgbọ́n o ti bá ṣe, ọ̀bẹ ti gé ọmọ lọ́wọ́, ọmọ sọ̀bẹ lẹ̀, tí ọ̀bẹ ò ti ṣe tó fẹ́ ṣe ni, ọ̀bẹ ti ṣe tó fẹ́ ṣe. So therefore, omíyalé, kò sí kankan, kò sí àyè fún ẹ lọ́dọ̀ tíá. Àwa ń sọ fún ẹ ní ló kọ gbogbo ọmọ ẹgbẹ́, kò sáyè fún ẹ lọ́dọ̀ tíá. Tó o bá ronúpìwàdà, kì í ṣe ríronúpìwàdà ẹnu lásán, àwa mọ ìtumọ̀ ríronúpìwàdà ẹ, ó yé àwa bọ̀ àti ìfẹ́ sọ̀rọ̀. Ẹ̀yin ọmọ Yorùbá, ẹ máa wòran o. A ti gbé sí stage one, stage one test òun ni mo gbé sí yẹn o. Ẹ máa wòran o, ẹ̀yin ọmọ Yorùbá, ẹ fúnra yín, ẹ tún rí pé àṣòtítọ́ ni. So ó ní ìdí tómíyalé fi wá jáde tó fi sọ pé bóyá òun ronú pìwàdà, tó fi sọ pé òun bẹ ẹ̀bẹ̀. Ẹ̀bẹ̀ yẹn òye wa, but mi ní sọ anything nípa ẹ̀. Mo ti gbé sórí test, ẹ jẹ́ ká ẹ máa wòran. Tó bá ti wá fail test tí mo fún yìí, ẹ rí i pé màá wá jáde, màá wá sọ ìdí tó ṣe jáde, tó ṣe lóun wá bẹ̀bẹ̀, màá wá sọ ìdí yẹn fún yín, màá wá tú fún yín. Awíkóńkó, mo ti fún lámọ̀ràn lánàá. Tó bá wù kó gbọ́, tó bá wù kó gbà, bódà wù kó má gbọ́, cup of tea ẹ̀ nìyẹn. Ìrìn àjò Yorùbá Nation, ìrìn àjò tó gùn ni, Ìrìn àjò tó fẹ̀ ni, ìrìn àjò tó tóbi ni. Kíní kan ni mo mọ̀ ní wípé gbogbo wa ò lè ronú bákan. Gbogbo wa pápátá a lè ronú bákan. Oníkálukú ló máa ronú tiẹ̀ gbá ọ̀nà ọ̀tọ̀ọ̀tọ̀. Ṣùgbọ́n níwọ̀n ìgbà tó jẹ́ pé nǹkan kan ni gbogbo wa ń lé, ó yẹ ká ní kinní kan fúnra wa, ìpamọ́ra, ká bá lè achieve nǹkan tá à ń lé. Tá a bá ní ìpamọ́ra, tó lóyìnbó pè ní endurance, if you refuse to endure for one another nínú ìrìn àjò yìí, à ń tanra wa jẹ ni o. Tá a bá ti ní ìpamọ́ra, tá a endure fúnra wa, we are deceiving ourselves. Mo ti sọ lọ́pọ̀lọpọ̀ gbà, ìrìn àjò 40 ọjọ́, Ọlọ́run ò ní tó dogójì ọdún mọ́ wa lọ́wọ́. Ẹ̀yin ọmọ Yorùbá dẹ̀ ní ẹ̀yin lẹ máa ṣokùnfà ẹ̀. Mo bẹ̀ Ọlọ́run fún gbogbo wa pátápátá pé kó jẹ́ kí n tá à ń béèrè fún, n tá à ń lé, kó tó wa lọ́wọ́. Ọ̀rọ̀ pọ̀ lórí ọ̀rọ̀ mi alẹ́ yẹn, ilẹ̀ kú ni, but mo ti sọ fún yín pé mo ti test ẹ̀ bẹ́yẹn. Ẹ jẹ́ mo ti fi lẹ̀, mo ti fi lẹ̀. Ṣé ọ̀rọ̀ ọmọ bọ̀tá tiẹ̀, ọ̀rọ̀ tiẹ̀ òun sọ̀rọ̀ pé ká ṣẹ̀ wá máa pariwo, ọ̀rọ̀ ẹ̀ ò nítumọ̀. Kò tí bá ní mo fẹ́ wá máa sọ ọ̀rọ̀ wọn, ọmọ bọ̀tá Kasmon Omíyalé, tí bá ní kí n máa gbé ọ̀rọ̀ wọn bọ̀ kí wá máa sọ, I'm telling you, bí ìgbà tí mò ń promote wọn ni, àti wípé àdàbẹ́ ni pé bóyá mo tún máa discourage ọ̀pọ̀lọpọ̀ ẹ̀yin ọmọ Yorùbá tó jẹ́ pé ẹ kàn jẹ́ èèyàn tó strong ni. Torí tẹ́ bá wo ìwà tọ́pọ̀lọpọ̀ àwa tá a là ń ṣe Yorùbá Nation, tẹ́ bá wo ìwà tá a wù, ọ̀pọ̀lọpọ̀ yín ni ẹ̀ tí ẹ̀ ní fẹ́ gbọ́ ẹni tí tó ní ṣe pẹ̀lú Yorùbá mọ́. Èyí tó lù yín ní jìbìtì, èyí tá parọ́ ti bí mọ́tò kè mọ́ tilẹ̀, mo fẹ́ ṣe ti bí mo fẹ́ ṣe tọ̀hún, tá parọ́ ẹ̀ fún yín, wọ́n pọ̀ bẹ́ẹ̀. Tá a bá ní ká máa tú gbogbo àrà tí Kasmon dá ń tiẹ̀, tá a bá ní ká máa tú eléyìí tọmọ bọ̀tá dá fún yín, tá a bá ní ká máa tú èyí tí Omíyalé dá, tá a bá sọ gbogbo ẹ̀ pápá, ilẹ̀ á kún. Ọ̀pọ̀lọpọ̀ yín lẹ máa wà discourage ọ̀pá, ah, irú eléyìí dẹ́ ń jẹ́lẹ̀, mi ò ní interest sí Yorùbá Nation yìí gan mọ́, rádaràdà náà ń bá kiri ìtẹ́ mọ́ máa rò lọ́kàn nìyẹn. Ṣùgbọ́n àwa ò wá láti bà yín lọ́kàn jẹ́, bí kì í ṣe pé láti mú ọkàn yín dúró. Ẹ̀yin dẹ́ ń wò mí ní Facebook, ẹ pín program yìí láti lè mú ọkàn yín lé wípé kì í ṣe ìtorí èèyàn lẹ ṣe wà nínú ìrìn àjò yìí. And that is what I keep telling people. I am not in this journey because of anybody. I am not in Yoruba Nation because of Professor Banji Akintoye. I am not in Yoruba Nation because of Chief Sunday Ọmọdéyẹmọ Ìgbòho. I am not in Yoruba Nation because of Olayomi Koiki. I'm not in Yoruba Nation because of Baba Robo. I'm not in Yoruba Nation because of Baba Ekiti or because of Yoruba World Media or Yoruba Home Based Media. I am not in Yoruba Nation because of anybody. Bí kì í ṣe nítorí ara mi ni mo ṣe wà nínú Yorùbá Nation. Ó gbẹnu mi láti sọ fún gbogbo yín pé ìwọ tó bá mọ̀ pé wọ́n ló pè mí pé Ọmọlúkà máa bọ̀ ní Yorùbá Nation yìí, jáde kó wá sọ pé èmi ni mo sọ fún Ọmọlúkà pé kó máa bọ̀. It wasn't you. It is God. Ọlọ́run ni. Kódà bí mo ṣe wọ Ọláyọmí Koiki tó, Ọláyọmí ò pè mí pé Ọmọlúkà máa bọ̀ wá máa ṣe Yorùbá Nation. He doesn't know who is Ọmọlúkà. Kò mẹ́ni tó jẹ́ bẹ́ẹ̀, àwa la contact ẹ̀. And that is why I will keep on loving Ọláyọmí Koiki títí di ọ̀la. He's my man. Ọlọ́run ló fi sí mi lọ́kàn. And mo ti sọ ti pẹ́, kì í ṣe ọjọ́ tí mo jáde yẹn ni mo ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ sí ní ṣiṣẹ́ Yorùbá Nation. I have been on it more than 20 years. Tọ́lọ́run ti fi hàn mí tí mo ti ń rí, mo máa ń sọ ní gbogbo ìgbà. Kò sí gbogbo bí mo ṣe rí ìṣípayá yẹn, bí mo ṣe rí àwọn àlá yẹn ní èmi ẹgbẹ́ ní gbogbo ẹ̀ ní mo rántí. Tó bá rí ìṣípayá tàbí orí àlá, o lè gbàgbé. Èmi ò gbàgbé o. Máa ń sọ fún yín ẹ̀kíní, ẹ̀kejì, ẹ̀kẹta, ẹ̀kẹrin, bí mo ṣe rí gbogbo ẹ̀ pátá, máa fi gbogbo ẹ̀ máa sọ fún yín pátá láìpẹ́ ẹyọ kan. That is to tell you pé Ọlọ́run mọ̀ọ́mọ̀ fi hàn mí ní, ó mọ̀ọ́mọ̀ pè mí ní pé àkókò tí tó bọ́ sínú ìrìn àjò yẹn, and that is why I am there. Níwọ̀n ìgbà tí mo dẹ̀ mọ ìdí tí mo fi wọ́ bẹ̀, mo gbọ́dọ̀ mọ ọmọ ẹni tí mò ń ṣe. And mo ń sọ, mo tún sọ, màá ṣe, I will do everything in my capacity to protect the name that I have. Mi ò ń ṣàǹgẹ́lì, mo lè ṣe àṣìṣe, mo lè ṣe mistake, but when it comes to anything that has to do with integrity, I will never fail myself. Mi ní fail ara mi láyé. Bébi bá ń pa mí, màá sọ fún ẹ pé ebi ń pa mí. Kódà mi ìkúkú pé I won't even bother myself telling you.
Torí mo máa ń tijú, but mo tún pàpà prefer kí n pè ẹ́, kí n tọrọ lọ́wọ́ ẹ, ju pé kí n wá gbá ẹ, kí n lu ẹ ní jìbìtì, kí n tàn ẹ́. This is what is happening. Eléyìí ṣe báyìí, tọ̀hún ṣe ti kò sí èrè nínú ẹ̀. Ègún ni. Ọlọ́run má jà forí wa gbègún. Má pè ẹ́, mo nídìí owó, fún mi lówó. Tó bá fẹ́ràn mi, wá fún mi. Bóòdẹ̀ nífẹ̀ẹ́ mi tó, ọpẹ́ ní fọlọ́, mi ò ní mú ẹ torí ìṣiṣẹ́ owó sí ẹ lọ́wọ́. Ọjọ́ wo ni bíjọ́ bíi mélòó kan sẹ́yìn, màmá mi Yátì Queen, wọ́n ń wò mí báyìí nínú TikTok lọ́wọ́lọ́wọ́. Yátì Queen, mo ní ebi parí ọmọ yín, ẹ fẹ́ máa wò mí níran ní kí ló dé? Kí n tó parí program, mo rà láti pánpánpán. Ó wù ú ló fún mi. Òótọ́ mo béèrè, ṣùgbọ́n mi ò force wọn. Ó wù ú, ó rí pé ó wù òun láti ṣe ló ṣe fún mi. Ó dẹ̀ níyì nínú ju pé kí wá gbà ẹ mọ́mí ẹ ṣe báyìí, ẹ wọ́n ní ká ṣe tọ̀hún, ẹ ó máa ná mi ní 200, ó máa ná mi ní 1 million, kó dẹ̀ gbé sílẹ̀ fún mi. At the end of the day, kó má sí kankan tó jẹ́ bẹ́ẹ̀. Ègún ni. I won't do it in my life. Nínú ìrìn àjò yìí o, níwọ̀n ìgbà tí n bá wà nínú ẹ̀, ìyẹn bá fi lé mi lọ́wọ́, tèmi láàjẹ́ o, mo mọ̀ o, kọ́rọ̀ mi màmá sú ọ o. Ọ̀kadà tí mo rà, receipt ẹ̀ ló kún bí, ó wà lọ́wọ́ mi. Àwọn tí mo pín fún, ó wà lọ́wọ́ wọn. Mo dẹ̀ mo fi ìṣẹ̀dá gbogbo ẹ̀yin ọmọ Yorùbá, mo fi ń búra, torí àwọn kan challenge mi, wọn lọ́mọlúkà ọ̀kadà ẹ̀bọ́n ọ̀kadà wọ́n fi ń ṣiṣẹ́ wá fún ẹ. Mo ń sọ lé ní, mo tún sọ, mo dẹ̀ ń fi ìṣẹ̀dá gbogbo ẹ̀yin ọmọ Yorùbá búra. Tí mo bá gba 10 kọ́bọ̀ lórí kankan nínú ọ̀kadà yẹn, bóyá wọ́n fi ṣiṣẹ́, wọ́n wá mú wẹ̀ fún mi, láti ọjọ́ tí mo ti rà á, tí mo dẹ̀ ti pín fún gbogbo àwọn tó ń lò ó, ẹgbẹ́ ẹgbà ẹ̀ máa fi ṣe ẹ̀hẹ́n, kò yẹ kí n tú délẹ̀. Láti ọjọ́ náà tí bá ti jẹ́wọ́ pé wọ́n lọ fi ṣiṣẹ́, wọ́n mú 10 kọ́bọ̀ wá fún mi, ìṣẹ̀dá gbogbo ẹ̀yin ọmọ Yorùbá fìyà ẹ̀ jẹ mí. I don't need it. Upon what? Ó wà mẹ́. Yóò ìjọ tí mo sọ fún yín pé mo fẹ́ ra drone, drone ń wà bí ó kò rè bí kàn fẹ́ dìde lọ gbé jáde gbé wá ni. Ó drone tí mo sọ fún ó wà bí, kò sí ní tó ṣe, ó wà mẹ́. Ọjọ́ tí mo sọ fún ẹ fẹ́ ra projector, olóye tààrà, ẹ̀yin ọmọ Yorùbá ẹ̀ náà lẹ dáwọ́ ẹ̀ fún mi. Mo lè kówó yẹn sápò kí n fi kí n ná jẹ. Kò sí àṣà tó béèrè lọ́wọ́ mi nínú yín báyìí pé where is that projector tó ló ra ńgbà yẹn? Mo lè rà kí n náwó ẹ̀ jẹ, àbí kí n tẹ, àbí mo lè kówó ẹ̀ lọ́wọ́ yín kí n ná jẹ, àbí kí n tẹ ra ayọ̀ kan péré. But mo rà, the receipt is with me. Mo dẹ̀ pín sí gbogbo ibi tó yẹ kí n pín sí. Ó sì láwọn state tá àti ìfún nígbà yẹn, but àwọn state bíi mẹ́rin ló ti gbà. Mo dẹ̀ ní kí gbogbo wọn ṣe fídíò, wọn gbà á, wọ́n rí. Àwọn tèkó gbà tí wọn, àwọn Èkìtì gbà tí wọn, àfọ Ògùn State, ó kù Ọ̀yọ́, Oǹdó, Èkìtì, Ògùn àtèkó, àwọn ló ti gbà. Ó kù Ọ̀yọ́ àtọ̀ṣun tí ò tí ì rí gbà, then àwọn Kwara. Ó wà ń bẹ̀, gbogbo wọn wà láyé, wọn wà láyé. Ẹ bá lẹ́ẹ̀ nídìí náà, máa gbé wọn wá live, wọn á wá sọ pé àwa gbà ó wà lọ́wọ́ wa ò, àti laptop ẹ̀yìn tòǹdó State yìí, ọwọ́ mi ló wà òun ni. Ìtẹ́ ẹ bá fi lé mi lọ́wọ́, Ọmọlúkà gbà, mo fún ẹ o, àjẹmọ́nú tèmi ni. Ẹ lè bẹ́ẹ̀ bá gégùn gan nítorí ẹ kò ní ràn mí. Torókù yìí tẹ́ fún mi ní àjẹmọ́nú mi ní ìwádìí yìí ní jìbìtì. Ṣé wá rí ibi tí mo torí ẹ̀ ń lọ ni pé ọ̀pọ̀lọpọ̀ àwa tá a wà nínú ìrìn àjò yìí, ìwà burúkú tó wà lọ́wọ́ ọ̀pọ̀lọpọ̀ nínú wa, ó tó nǹkan tó mú kí ọ̀pọ̀lọpọ̀ ẹ̀yin tẹ́ ẹ̀ kì í ṣe ẹni bí yìí, ó tó nǹkan tó mú yín sọ pé ẹ̀ ṣe mọ́. Ṣùgbọ́n mo fẹ́ kẹ́ mọ̀ kíní kan pé tẹ́ bá sọ bẹ́ẹ̀, ẹ disappoint ara yín, torí kì í ṣe ẹni yẹn lẹ̀ ń ṣe fún, bí kì í ṣe ara yín àtọlọ́run. Ọlọ́run ló fi ìrìn àjò yẹn sí yín lọ́kàn. Àìmọye àwọn èèyàn bíi ti yín níbi tẹ́ ẹ wà l'Amẹ́ríkà, ní Canada, ní Yúróòpù, ní Asia, l'Áfíríkà continent, ní gbogbo Southern America, ní àwọn bíi country tẹ́ ẹ wà gbogbo wọn ráwọn bíi ti yín tẹ́ jọjọ́ ọmọ Yorùbá tó fi yín ṣe yẹ̀yẹ́. Yorùbá nation kan, Yorùbá nation ni. They are making jest of you. Wọ́n wà dáadáa, tí n bá parọ́ ẹ̀ mọ̀ já mi. Wọ́n fi yín ṣe yẹ̀yẹ́ lórí bẹ́ẹ̀ ṣe Yorùbá nation, but ẹ̀yin dúró, ẹ wá, ẹ̀ ń sa ipá, ẹ̀ ń kópa bá bí ìran ọmọ Yorùbá ò ṣe ní gbé sínú ìgbèkùn.
People like Jetty Queen tí mò ń sọ̀rọ̀ wọn sí, she has spent a lot of money. Ẹ pọ̀ bẹ́ẹ̀ tí bá ní kí n máa mention yín, ẹ pọ̀, ṣùgbọ́n kì í ṣe torí èèyàn lẹ fi ṣe, torí Ọlọ́run àti torí ọ̀la àwọn èèyàn yín. So don't think about what anybody is doing. Ẹ má wo àwọn mistakes wọn, ẹ má wo àṣìṣe wọn, ẹ wà focus. Àwa rí ìkórìíra, a rí ìríra, àbí báwọn náà sí, a rí wọ̀sí nínú ìrìnàjò yìí, a rí ìwọ̀sí lọ́pọ̀lọpọ̀. Àwọn ọmọ Onítìrí, ó ní different kinds of ìwọ̀sí náà fi kú wa, but we don't care. Ìrìnàjò yìí tẹ̀síwájú ni. Àtẹ̀yí tá a mú bí ìyá, ó pè wá lórúkọ. Ẹni tá a mú bí ọ̀rẹ́ tó jẹ́ ọ̀rẹ́, ó pè wá lórúkọ nínú ìrìn àjò yìí. They call us names, but I don't bloody care. Ibi tá à ń lọ là ń kọjú sí. Níbi tí mò ń lọ ní kọjú sí. And I'm saying this fún ẹ̀yin tẹ́ ẹ ti gbìyànjú, tẹ́ ẹ ti náwó, tẹ́ ẹ ti nára, tẹ́ ẹ ti wá fẹ́ máa wà discouraged torí pé division wà, torí pé rárá o. You are not in Yoruba nation because of Onitiri. You are not in Yoruba nation because of Professor Banji Akintoye. You are not in Yoruba nation because of Sunday Igboho. You are in Yoruba nation because God put it in your mind. God put it in your head. God put it in your heart. But this is right. This is what must happen. Ìdí tó ń ṣe Yorùbá nation nìyẹn. If you allow yourself to be discouraged, then you don't know what you are doing. Ajẹ́pọ̀ mọ tó ń ṣe. Thank you, my mommy. Yẹ́tì mama. God bless you. Ajẹ́pọ̀ mọ tó ń ṣe nu. Tó bá mọ tó ń ṣe, kò sí tẹ́nikẹ́ni lè sọ sí ọ, ọmọ ọmọ bá tìrẹ lọ ni. The only time tí mo lè sọ pé mo regret jù nínú ìrìn àjò yìí láti ìgbà tí mo ti bẹ̀rẹ̀, òun lọ́jọ́ tí mo sun ẹkún sí Onítìrí lọ́rùn pé, "Mummy, let peace reign, let us settle this matter," tí woman yẹn dẹ̀ takú délẹ̀ pé kò sí tó jọ. Ọjọ́ yẹn ni mo lè sọ pé mo regret jù láyé. That very day, ẹ̀mẹ́ta ọ̀tọ̀ọ̀tọ̀ ni mo shed tears, ni mo sun ẹkún. Màá sọ ìdí ọ̀nà mẹ́ta tí mo fi sun ẹkún lọ́jọ́ náà, màá sọ fún yín. Number one, àárọ̀ ọjọ́ tí mò ń sọ yìí, ó ti lé lọ́dún kan báyìí, ó ti lé bíi oṣù bíi 3 4 lọ́dún kan báyìí. Àárọ̀ ọjọ́ yẹn, a wọnú meeting kan lọ, èmi, Bàbá Èkìtì àtàwọn kankan, níbi tí mo ti ń bẹ ẹ̀bẹ̀ lọ́jọ́ náà, mo burst into tears. Omi bọ́ lójú mi torí mo ro ìyà tí mo jẹ. You may be giving us something. Ẹ lè máa fún wa pé ẹ fún wa lówó, òótọ́ ẹ fún wa, but owó yín ò lè rí o, owó yín kò lè rìn. Àwa tá à ń gbé ìgbésẹ̀, tá à ń rìn, gbogbo yín lẹ́mọ tí mò ń sọ. Mi fi sọ àsọdùn, mi dẹ̀ fi pọ́nra mi lé. K'anybody tó dìde báwọn ń tọ́ ilẹ̀ Yorùbá nítorí ọ̀rọ̀ Yorùbá nation, Ọmọlúkà ti rin gbogbo ẹ̀ tán, mo ti rìn, mo ti tọ́ ẹ̀. Àwọn ibi tí ò tiẹ̀ yẹ kẹsẹ̀ mi dé, àwọn ibi tí ò tiẹ̀ yẹ kí n wọ̀ as a Christian, mo wọ̀ nítorí ìrìn àjò Yorùbá nation. Mo ro àwọn ìyà yìí, lọ́jọ́ tí màá rìn lọ́gọ̀jọ́ òru, lọ́jọ́ tí màá wà nù mọ́tò tí mọ́tò àbàjẹ́ tá a sún sẹ́gbẹ̀ẹ́ títì, torí mi ní mọ́tò nígbà gbogbo àkókò wọ̀nyẹn. Àṣàtà mọ́tò, mọ́tò àbàjẹ́, a sùn sẹ́gbẹ̀ẹ́ títì. Mo ro gbogbo ẹ̀ pátápátá. Àbọ̀jọ́ tá a escape tó fẹ́ máì mú wa, tó fẹ́ lù wá àlùfẹ́ kú, mélòó mo fẹ́ ròyìn, mélòó mo fẹ́ sọ. Mo ro gbogbo ẹ̀, mo fi ń bẹ̀ yá yẹn nínú meeting. Ó kọ̀, mo bú sẹ́kún. Mo wá kúrò bẹ́ẹ̀, mo pe meeting gbogbo àwọn tó ń ṣe Yorùbá nation l'Ondo State. Mo wá pe the same day, àti pe meeting tẹ́lẹ̀, meeting bọ́ sọ́jọ́ náà. Mo wá lọ meeting. Ìkan nínú àwọn tájọ wà nínú meeting lọ́jọ́ náà, wòlíì ni wọ́n pè ní wòlíì olówó, Prophet Olówó lórúkọ ẹ̀. Mo dárúkọ ẹ̀ sí kó lè mọ̀ pé kẹ́ lè mọ̀ ohun tí mò ń sọ. Tó bá wo fídíò yìí, á máa testify mi. Ó wá sọ̀rọ̀ lọ́jọ́ náà, ó ní, "Ọmọlúkà, má ì tí ì bọkàn jẹ́ o, Ọlọ́run sì lè lò ẹ́ o. Má ì tí ì bá ọkàn jẹ́, Ọlọ́run sì lè lò ẹ́. Níbi tí mo ti wá ń sọ ọ̀rọ̀ yẹn nínú church, omijé ń bọ́ lójú mi, tòró ń dùn mí. Ìgbà tó sọ̀rọ̀ yẹn, mo wá sọ, mo ní kò sí nǹkan tá a fẹ́ ṣe mọ́, àti bẹ̀ ìyá ní kò sí tó jọ pé òun ò lè fàlà àyè fàlàáfíà àfi kóun ṣe tèun. Kò sí nǹkan tí mo fẹ́ ṣe. The only person tí mo mọ̀ tí mo tún lè bá sọ̀rọ̀, òun náà mo lóun gan ni ọ̀pákútẹ̀lẹ̀ tó dá wàhálà lẹ̀, ìyẹn ni ìyá Brown. Má yẹn ní kí má worry, ó ní kí ọlọ́lọ́ àdẹ̀ gbàkóso, ó ní kí n jẹ́ ká gbàdúrà nínú meeting lọ́jọ́ náà. Ó pray, ó gbàdúrà. Mo kúrò nínú meeting, mo délé. Ẹ̀mí Ọlọ́run dẹ̀ mí sí mi lọ́kàn pé gbá ọ̀nà yìí, gbá ọ̀nà yìí. Mo dẹ̀ gbàbẹ̀ lóòótọ́. Mo wá délé, mo pè ìyá Brown. Ìyá Brown, màmá mi, ìyá pàtàkì téèyàn fi ń tọrọ ìyá nígbà yẹn ni o. Ọlọ́run ní jẹ́ fi irú ẹ̀ tọrọ ìyá láyé mi o. Ìyá mi òun ṣe olórí ibú. Mo pé màmá, mo kẹ, mo ní mọ́mì, ẹ dákun, ẹ torí tọlọ́run, tọrọ yìí bá máa ṣètò, ọwọ́ yín ló wà, which is fact and truth. Tọrọ yìí bá máa tò, tí ìrìn àjò yóò bá ti ní dàrú, ó wà lọ́wọ́ yín màmá. Ó lóun á padà fún mi lésì lọ́jọ́ náà lọ́hùn-ún. Ó lóun á padà pè mí bóun wà níbi iṣẹ́. Ìgbà tí ìyá máa padà pè mí lálẹ́, ó ní kì í ṣe dandan kí bàbá àti Onítìrí ṣe papọ̀. Ó ní tó bá ṣe papọ̀, ó ní bàbá Akíntóyè máa kú, bàbá tiẹ̀ ló máa kú, bàbá ẹ̀ ti dàgbà. Ó ṣeé ṣe kí bàbá ẹ̀ gan ju bàbá Akíntóyè lọ, ọ̀ọ́kàn jọjọ́ ojú ẹgbẹ́. Ó ní bàbá Akíntóyè àti Onítìrí bá sọ̀rọ̀, ó ní Akíntóyè máa kú. Mo gbọ́ ọ̀rọ̀ yẹn, ara mi bù máṣọ, omijé bọ́ lójú mi lórí fóònù. Àìmọye bẹ́ẹ̀ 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 bẹ́ẹ̀. Orí ẹ̀bẹ̀ yẹn la wà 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 tó fi di àyájọ́ ọjọ́ èní, àyájọ́ ọjọ́ èní, àárọ̀ kùtùkùtùkùtù náà dédé pé Ọmọlúkà, èní náà máa ṣe declaration o, ẹ bá wa gather gbogbo àwọn èèyàn yín o, ẹ bá wa kọ́ ẹ̀bẹ̀ wá. Kí ló ń jẹ́ bẹ́ẹ̀? Irú declaration àràmàǹdà wo nìyẹn? A ti sọ fún yín pé kẹ́ ẹ má dà kínní ìṣe míwàá. Wọ́n ti ń sọ fún wa, kì í ṣe pé wọn ò sọ bọ̀, wọn ò sọ ọjọ́ gangan pé jọba ẹ̀ làwọn fẹ́ ṣe. Wọ́n sà wọ́n pa lówe, bọ́n ṣe pa lówe náà làwọn èmi náà jù sí wọn. Ẹ má ṣe kínní yìí o. Tẹ́ ẹ bá fẹ́ ṣe declaration yín, bàbá Akíntóyè gbọ́dọ̀ dúró, Ààrẹ Ọ̀nà Kakanfò á dúró, olóyè ọmọ Adéyẹmọ á dúró, Sunday Igboho á dúró, ìyá Onítìrí á dúró. Ìyẹn a sì ń rí bí èèyàn gbà yẹn ni o. Mo ní àwọn mẹ́rẹ̀ẹ̀rin, mo ní tẹ́ ẹ bá jọ dúró, tẹ́ ẹ jọ make declaration yẹn, mo ló máa mi gbogbo àgbáyé o, á mi àgbáyé o. Ẹ sọ fún màmá yín kó má dáṣe o, kò lè dáṣe o. Wọ́n ní kọ́ni olórí kò lọ títí ló kọ́kọ́ dá mi lóhùn, ó fò mọ́ mi lójú wà látòrí fóònù. Ọlọ́ba, kí ló mean? Kí ló mean? Ṣé dandan ni kò sọ fún gbogbo ni? Ṣé dandan ni kò sọ fún Akíntóyè ni? Ṣé Prince Olúgbadé Àjàyí, ẹ ṣe àlàyé ọ̀rọ̀ tẹ́ ẹ kọ yẹn, mi ò rò understand yẹ, torí I don't, èmi ò ń tolerate something like this. I don't like it. Explain yourself, let me know bóyá ilé tí màá gbàdúrà fún ẹni, tàbí tí màá ṣe àlàyé fún ẹ lẹ́kùnrẹ́rẹ́, tàbí tí màá fún ẹ jẹ díẹ̀, torí mi ò wọ́n fún mi lábọ̀ kémi náà gbà ó. Ẹ jọ. So lẹ́yìn tá a bẹ̀bẹ̀ bẹ̀bẹ̀, gbogbo wọn fò mọ́ wa lójú, wọn ní ká gẹ́ rárá, àwa náà dẹ̀ gẹ́ rárá. Ó dọjọ́ tó fẹ́ ṣe declaration, wọn ọ̀bẹ anybody sọ. Onítìrí jáde, olóhùn declaration orí òkúta, declaration orí òkúta. Ẹ wá, ẹ̀yin ọmọ Yorùbá, ní bí mo ṣe kéré ara mi mọ́ yìí, tí n bá fẹ́ ṣe ìṣe Nnamdi Kanu lẹ́mìí, tèmi náà fẹ́ ṣe bí Nnamdi Kanu, tí mo fẹ́ declare Yorùbá nation, mo fi títóbi Ọlọ́run búra fún yín, ó kéré, ó kéré, kò sí state náà ṣá, ó kéré, kò sí state káàtì ní gba police station márùn márùn. Ó kéré pé mo kàn kékeré, á gba police station márùn márùn ṣá. Bí mo ṣe mọ yìí, torí ma planning ni, ọ̀rọ̀ planning ni. Bí mo bá ṣe ń ṣe, first thing tí màá kọ́kọ́ give order táwọn tí mo fẹ́ lò yẹn tí wọ́n á ṣe, Anywhere tẹ́ bá ti rí flag Nàìjíríà, drop it and erect Yorùbá nation flag. Ẹ gbé dúró síbẹ̀. Ẹ máa ṣe é, wọ́n bá tiẹ̀ máa kọlu gbogbo wa tán, máa bá wa jà tán, máa bá yìnbọn tán, máa ṣe, á ti prepare ara wa pé irú kan báyà ṣẹlẹ̀ o, á ti prepare. Ṣùgbọ́n torí pé a ti ní agbára, èmi gẹ́gẹ́ bí ẹnìkan àti bàbá wa Professor Akintoye àti olóyè Sunday Adéyẹmọ, ó mọ̀ yìí pé agbára tá a lè fi ṣerú nǹkan bẹ́ẹ̀ yẹn ò tí ì sí. Ìdí tí wọn ò ṣe declare nìyẹn. If not, bàbá náà lè sọ pé òun jáde kó òun declare, kò sí tẹ́fẹ́ ṣe. Òun náà declare lẹ́nu lásán, bí màmá yín ṣe declare lẹ́nu láti last year, ó pọ́dún kan gẹ́gẹ́ ní màmá oní declare, oní petition, lẹ́yìn petition reclamation, lẹ́yìn reclamation jointadation, lẹ́yìn jointadation jubilation, lẹ́yìn ẹ̀ ó wá kù declaration, lẹ́yìn declaration, okay, reclamation. Gbogbo ẹ̀ ti dàrú. So kóṣẹ̀ tó wá kan adelialization, adelialization ló wà ń ta báyìí. Adelialization, bàbá Èkìtì ní gómìnà Èkìtì. Bàbá Èkìtì, bàbá Èkìtì. Prince Olúgbadé Àjàyí, God bless you. Mo fẹ́ kẹ́ ṣàlàyé dáadáa kó yé mi ni, bọ́ bẹ́ẹ̀ yìí ṣe rò yẹn kò rí bẹ́ẹ̀. That is not what I mean. Tó o bá lọ tó lóun padà bọ̀, you are free, kò sẹ́ni tó di ẹ̀ mú. And I am not supporting evil. Mi sọ pé mo pé o, mi sọ pé mo mọ̀ o, but I will never support evil. That's what I'm trying to say. Thank you. So màmá jáde tipátipá, wọ́n ṣe declaration orí YouTube, wọ́n gorí òkè, wọ́n lọ ka pépà. Lọ́jọ́ tí Odumegwu Ojukwu, Ikemba of Nnewi, ọjọ́ tó declare Biafra Republic, bàbá tèmi gbà lára àwọn tó já ogun Biafra. Gbogbo ẹ̀ ló mọ̀. Bàbá mi ò ṣe baby. Bàbá tó bí ọmọ Lúkà, 1966 ní daddy mi join Nigeria Army. Láì pé bàbá mi kàwé dáadáa ni, bàbá mi àwọ á retire as a colonel. Láì pé ó kàwé ni, my father would have retired as a colonel in Nigerian Army. 1966 daddy mi join Nigerian Army. So ó mọ gbogbo history yẹn dáadáa, wá dẹ̀ súnmọ́gbà agbọ́tàn. Kó tó di pé Nnamdi Odumegwu Ojukwu, not Nnamdi Kanu, Odumegwu Ojukwu, Ikemba of Nnewi, kó tó di pé make a declaration, Ojukwu ti prepare ara ẹ̀ pátápátá. Ó tún wá ní influence kan, influence kó tún jẹ́ army sójà ni. Ó tún wá lo opportunity yẹn, ó tún wá help ẹ̀. Ó jẹ́ sójà, ó tún jẹ́ ọlọ́pọlọ pípé tó kàwé. Ìtàn sọ wípé Ojukwu is the first graduate tó join Nigeria Army, graduate tó kàwé jáde ní yunifásitì tó join Nigeria Army, Ojukwu ni. Gbogbo ẹ̀ ló lò papọ̀. Ó jòkó láròjinlẹ̀ pé tí n bá declare, tí ò sí eléyìí, tí ò sí eléyìí, tí ò sí eléyìí, is that a declaration? Ó dẹ̀ fúnra ẹ̀ dáhùn pa answer yẹn pé kì í ṣe declaration rárá, except tí bá get eléyìí place, eléyìí kó wà in place, eléyìí kó wà in place. Kó tó tó àkókò yẹn, Ojukwu ti get everything prepared, ó ti set gbogbo army barracks tó wà ní eastern part of Nigeria. Ojukwu ti make arrangement bọ́n ṣe máa take over ẹ̀, bọ́n ṣe máa fa Nigeria flag wálẹ̀ tó máa gbé Biafra flag sí. Ó ti make preparation yẹn sílẹ̀. Gbogbo radio station, bọ́n ṣe máa sísì gbogbo ẹ̀, Ojukwu ti ṣe, ó ti ṣètò ẹ̀. Gbogbo airport níwọ̀nba tó wà, ó ti make arrangement bọ́n ṣe máa sísì gbogbo airport. Gbogbo yẹn ti wà àtàlà pẹ̀lú wọn àtàwọn ọmọ ogun ẹ̀, wọ́n ti ṣe pàdé, wọ́n ti complete. Ìgbà tó rí pé gbogbo ẹ̀ set, ó jáde síta, ó give speech, ó dẹ̀ declare Biafra Republic. Bó ṣe ń declare báyìí, bàbá mi sọ fún mi, gbogbo Nigeria flags pátá ó drop, gbams gbams, wọ́n já sílẹ̀. Àtẹ̀yí tó wà ní army barrack wọn, àtẹ̀yí tó wà. After the declaration ni wọ́n announce. Tó bá mọ̀, Gowon ló make announcement pé if you are a Nigerian army, if you know you are a Nigerian army, get out of Igbo land.
Ìgbà yẹn làwọn army tí wọn ò kì í sọmọ Ìgbò, tí wọn ò sọmọ Ìgbò náà ṣẹ̀ wá jáde kúrò níbẹ̀. Àwọn tó sorí kunkun fara wọn forí pa o, wọ́n jẹ páànù ìyà. Ojukwu náà make a declaration. Ìwọ́n tó bá mọ̀ yìí pé true Biafra ni ẹ́, get out of the northern part of Nigeria, kó o máa bọ̀ nílé, kó wá kájọ jagun orílẹ̀-èdè wa tuntun. Àwọn tó gbọ́ gbọ́, àwọn tí ò gbọ́ ò dẹ̀ gbọ́. Ohun gbogbo pẹ̀lú ìtọ̀nà, ohun gbogbo létòlétò. Tí ìbá ṣe wípé Ikemba of Nnewi, tí ìbá ṣe pé ó kọjá yìí ẹ̀, ó ṣe àwọn tó nílẹ̀, ó ṣe Ọlọ́run ọba ni. Tí ìbá ṣe bẹ́ẹ̀ ni, Ìgbò àti dúró àti orílẹ̀-èdè àṣàtúndé. Already ìtàn sọ pé wọ́n ti win already, wọ́n ti gbalẹ̀ lọ, wọ́n ti gba Port Harcourt, wọ́n ti gba Onitsha, wọ́n ti gba Benin, wọ́n ti gba many places. Ṣùgbọ́n Ojukwu kọjá yìí ẹ̀, ó lóun fẹ́ wá gba ilẹ̀ Yorùbá, ó fẹ́ gba Èkó, ó fẹ́ gba Ọ̀rẹ́, wọ Ìjẹ̀bú Òde, gba Èkó lọ, kó gbà á, ó lè kó náà ara ilẹ̀ Ìgbò. Ó dé Ọ̀rẹ́, Ọlọ́run wá jọ lójú. That is why wọ́n ṣe máa pariwo ó lékú ìjà Ọ̀rẹ́ bí ọ̀la ọlọ́la. Ibẹ̀ lọ́lọ́run ti kojú Ojukwu, tọ́lọ́run ti dàgbà júbò, tó ti tó sá padà, tí jìnnìjìnnì bá yí àtúwọ̀n àtàwọn sójà ẹ̀ kan sá padà kìtìkìtìkìtìkìtì. Like joke, like joke, like joke. Ogun lọ, àwọn ọbẹ̀ sí ní gbé oríṣiríṣi strategy jáde. Ọlọ́run fún àwọn ọmọ Yorùbá lọ́pọlọ, wọ́n gbé strategy jáde. Àwọn bàbá Awólọ́wọ̀, Ọbásanjọ́, wọ́n bẹ̀rẹ̀ sí ní lo different kind of strategy, wọ́n bẹ̀rẹ̀ sí ní lo sọ́tún, lo sósì, lo sọ́tún, lo sósì. At the end of the day, wọ́n gba Benin padà, wọ́n gbé Onitsha, wọ́n gba Enugu, wọ́n gba Port Harcourt, wọ́n gba gbogbo ẹ̀. Like joke, like joke. Ojukwu fẹ́rẹ́gẹ́, ó sá lọ, bàtàgbára ẹ̀ ò gbé mọ́. Ìdí ni wípé ó kọjá yìí ẹ̀. Màmá yín, ẹ lọ bèrè ìgbà tójúkú ṣe declaration tó ṣe, àkàìmọye àwọn ọ̀gá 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 tó ní experience tó kó mọ́ra tán jọjọ make arrangement yẹn. Ojukwu nìkan ò jáde kó ṣe é. Ìyàwó ẹ̀ ò dẹ̀ jáde kó ní ẹ ìyàwó Ojukwu ni mí, sóde ẹ̀fọ́ mo tó láti declare. Kò sí, kò sóbìnrin tó jáde tó ṣe é. Ẹ má sì ní gbọ́ mi sọ pé obìnrin ò lè ṣe é, mi lóbìnrin ò lè ṣe, ṣùgbọ́n ohun gbogbo ló ní ìtọ̀nà, ohun gbogbo ló ní ètò. Kódà bí bàbá Akíntóyè fẹ́ make declaration Yorùbá nation lẹ́nu, bàbá Akíntóyè ò ní dá ṣe é, tọrọ mọ̀ pé kì í ṣòun nìkan lòun máa ṣe orílẹ̀-èdè tuntun náà, òun nìkan ò dẹ̀ lè dá ìjà yẹn jà. Tí bàbá bá máa make declaration, there are some prominent ọmọ Yorùbá tí bàbá máa fi tó létí pé mo ti fẹ́ ṣe declaration, ẹ máa bọ̀, ẹ wá dúró tì mí o. Tó bá nífẹ̀ẹ́ sí wọn dúró tì, tó bá dẹ̀ nífẹ̀ẹ́ wọn máa lọ. Ṣùgbọ́n màmá yín lòun tó o ṣe. Ó ti pádùn kan o. Ẹ̀yin tiẹ̀ is a year today, November 20, 2022 ni màmá yín declare òmìnira 2022. Òmìnira, òmìnira wẹ̀rìnwẹ̀rìn rú. Ọlọ́run gbà mí. Òmìnira wẹ̀rìnwẹ̀rìn rú. Mo kí gbogbo ẹ̀yin mọ́mí mi, dádì mi, àtẹ̀yin olólùfẹ́ wa, ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ káalẹ́ according to the time, àti gbogbo ẹ̀yin olólùfẹ́ òmìnira wẹ̀rìnwẹ̀rìn rú. Òmìnira wẹ̀rìnwẹ̀rìn rú. Jesus, ẹ̀fí sì ń pọ̀ jù. Báṣà màmá kan já, ó ní màá fi sì àpá wọn, ó ní tìrí fẹ́ fi sì àpá mi, ó ní tìrí ó fẹ́ fi sì àpá mi, ó bá fi sì àpá mi, èmi á sì fẹ́ mú mi pa pẹ̀lú ògùrọ̀ àti ṣẹ̀kẹ̀tẹ̀ mi. Ààyè mi ò igbó ògùrọ̀ mi àti ṣẹ̀kẹ̀tẹ̀ mi kí n máa jayé orí mi lọ. Mi ìjẹ́ mọ̀ bóyá nìkan jó ní tìrí. Twenty twenty rú. Àbọ̀ àbọ̀lọ́hùn sẹ́yìn jàǹdà, mo rò pé yìí náà fi ṣe gómìnà ìpínlẹ̀ Ògùn ni. Ẹ kú múra o, gómìnà tuntun Adélé ń bọ̀, ọdún kan ti lé, ẹ declare òmìnira ọdún kan lé, àrá àrí àrómìíra ààrẹ jẹ. Ó mà ṣe láyé bí o. Òmìnira rọ ẹrí. Ẹ máa gbọ́, ẹ jọ, ẹ tó bá mọ̀ nǹkan kó bá mi kọ́ dáadáa. Òmìnira rẹ́rí rẹ́rí rú 2020 rú. This is so funny, this is so funny.
Kí ni mo ń gbìyànjú àti sọ, ẹ̀yin olólùfẹ́ ọmọ orílẹ̀-èdè Yorùbá tòótọ́? Kò sí nǹkan tó dàbí ìfẹ́, kò sí nǹkan tó dàbí àjùmọ̀ṣe. Ṣùgbọ́n tó bá bá ẹ wí tó kọ̀, òun mo ṣe pòwe yẹn níwájú. Ifá tó dá fún Onítìrí ló dá fún Omíyalé. Òun mo ṣe sọ ṣáájú lẹ́ẹ̀kan, Ifá tó dá fún Onítìrí ló dá fún Omíyalé. Torí wọ́n kìlọ̀ fún yín pé ẹ pẹ̀lẹ́, kò sọ́nà bí tẹ́ ẹ lọ. That is why tó ṣe ń dùn mí fọ́pọ̀lọpọ̀ nù yín. Eléyìí ewúrẹ́ tó pera àwọn oníkun ibi òun kan náà ti ń yẹ̀yẹ́ ẹ̀ tó ń gbá ẹ bí korodomu sọ́tún gbàs gbòs tó ń gbá ẹ kiri. Ìyá Brown, mo ti sọ, wọ́n sì máa fi ẹnu lẹ̀. Bẹ́ẹ̀ ni mo sọ fún ẹ, wojú mi dáadáa. Bọ́ sí kọ́nà kó ṣẹ́pè. Ó àbà ó ṣe ń ṣẹ́pè ní èpè ò kì í fi àìṣẹ̀ kì í fi í jà màmá. Àdàbí tí mo bá ṣe bọ́ kó ṣẹ́pè yẹn kó sẹ́ǹdì ẹ̀. Rán àwọn tó máa rán níṣẹ́ sọ́mọlúkà. Màmá, àdàbí mo ń sọ, mo tún sọ, àdàbí bí mo bá finú méjì bá ẹni ìrìnàjò, àdàbí bí mo bá ṣe ẹ́. Tó bá jẹ́ ọ̀rọ̀ Onítìrí ni mo fi ṣe ẹ́ màmá, ẹ jẹ́ ká fi sílẹ̀ fáwọn tó nílẹ̀ kán ṣèdájọ́. Wọ́n á fi ẹnu lẹ̀ torí a sọ fún yín tó. Mo sọ fún ọmọ ní màmá, tó bá jẹ́ ìyá tó bí mi lóòótọ́ tí mo jọ mọ ẹ, ṣé mi ìwà tó gbà yín lámọ̀ràn ní màmá? Ẹ̀yin lẹ fún Onítìrí lágbára, ẹ̀yin la Onítìrí pọ̀n sẹ́yìn ẹ̀, ẹ̀yin ló lò tó fi àchíìfù ibi tó dé yẹn. Tí ò bá ṣe ẹ̀yin tó lò ní tẹ́ ẹ pọ̀n, tẹ́ ẹ ní kó máa jó lọ ẹ̀wọ̀n ẹ̀yẹ ẹ̀ pé kò séwu. Onítìrí was nowhere to be found. Kò sẹ́ni tó mọ kò ló ẹ̀ lọ́yọ̀ọ́. Ẹ̀yin ni ẹ̀yin, mo dẹ̀ guarantee yín ni. Bóyá ó ti pè yín ní kọ̀rọ̀, wọ́n ti dọ́gbọ́n bá yín ṣètò ẹ̀. Mo sì ń sọ fún yín ni, Onítìrí tèmi mọ̀. Mo fi Ọlọ́run búra fún yín, wọ́n máa fi yín lulẹ̀. Èmi ni mo sọ bẹ́ẹ̀. Wọ́n á fi yín mọ̀pù ilẹ̀ báyìí. Black goat that is nowhere to be found. Ní ìgbà tí wọ́n tó ń ja ìjà Yorùbá ìtawà mọ̀ pé òun sọ̀rọ̀ lóòótọ́, tá a débì kan tá a pè é bá wa bá wọn sọ̀rọ̀ tí wàá bá wọn sọ̀rọ̀. Black goat that is nowhere to be found. Ó ti ń pàṣẹ lé ẹ lórí. Ó tí ì mọ nǹkan kan mọ̀mọ́, ó ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀. Black goat tí máa ṣẹ́pè fún ẹ, ó sì máa tẹ orí ẹ ṣáṣù. Bẹ́ẹ̀ ni mo lọ́kọ́lẹ̀, àfi tí ò bá sí Ọlọ́run. Bí Ọlọ́run bá jẹ́ Ọlọ́run tí ò sì ní yípo padà láéláé, tí ò ní dúró sẹ́yìn ìkà, tí ò ní dúró sẹ́yìn èké, èmi ni mo sọ bẹ́ẹ̀ fún yín. Ibo ni Àjàkáyé wà? Florence Àjàkáyé, nígbà tí ìwọ tí wàá pè mí, Ọmọlúkà, bá mi rìn ìrìn àjò yìí, tí màá rìn, màá tún débẹ̀, màá pè ẹ́, wàá tún bá àwọn tó wà ń bẹ̀ sọ̀rọ̀ nítorí Yorùbá nation. Ibo làjàkáyé wà? Àjàkáyé yẹn ló ń kápá sókè fún yín lẹ́yìn. O ò tí ì mọ nǹkan kan mọ́, ẹsẹ̀ bẹ̀rẹ̀. Finally to the finally, ẹ̀yin tó ní tìrí, ó pé ọdún kan lẹ́ni o, ẹ lọ gbé adelé yín wá. Tádélé yín ò bá jáde lẹ́ni tó pé ọdún kan, bẹ́ẹ̀ bá ti jáde lé yín jáde, ọmọ àlè ń gbogbo yín o. Mo sọ bẹ́ẹ̀, ó gbẹnu mi láti sọ, ọmọ àlè ní ìyá túbà ẹ̀tú. Ẹ̀yin ọmọ àkẹ́ gbogbo. Ẹ ti ṣe rí kò mí sọ pé ẹnìkan jángẹ́lì. Mo ń tẹnu mọ́ fún èèyàn ọmọ Yorùbá, kí ni pàṣẹ́ntéèjì àwa tá à ń ja ìjà òmìnira Yorùbá nation nínú population ọmọ Yorùbá? Wọ́n ní Yorùbá is about 40 million. Àwa, according to, we are more than 40, we are almost 60 million currently. Tá a bá ṣe population gan, population census ní ti òtítọ́ àti òdodo, we are over 60. Ó dá mi lójú bẹ́ẹ̀. Nínú àwa 60 million yẹn, mélòó nínú wa là ń ja ìjà Yorùbá nation tá a tún gbọ́ra yé, tá a tún gbógun tira wa, tá a tún dìde ọ̀tẹ̀? Mélòó? Ṣáwọ 1% ni? Ṣáwọ 1% ni? Tó bá jẹ́ ọ̀rọ̀ petition, 5 million petition ní ẹ fẹ́ fi jọ́ọ̀jì ẹ lọ jòkó, àmọ́ bá a ṣe ṣètò ẹ̀, ó yé wa.
Ó yé wa, ẹ lọ sẹ́ńpẹ́. Tó bá jẹ́ petition lẹ́fẹ̀ẹ́ fi jọ́ọ̀jì ẹ̀ ní, ó yé wa. Gbogbo àwọn tó sign petition, àmọ́ bọ́n ṣe tó. Ẹ lọ sùn, ẹ má jà dààmú ara wa. Ẹ̀yin ọmọ Yorùbá, káṣẹ̀ wá gbà pé 5 million petition ní oyè àwọn tó. Kí ni 5 million yẹn? Kí how many percent ní 5 million? It is not up to 1%. Ẹ má dààmú ara yín. Tẹ bá pín 5 million, tẹ pín 50 million tàbí 60 million, ẹ pín sọ́nà 10, that 6 million ní 10%. Gbogbo ẹ̀yin tẹ́ ṣe Yorùbá Nation, ṣe ẹ tó 600,000 ni? Ẹ má tara yín jẹ. Ṣe ẹ tó ní tẹ́ ẹ dìdí ṣe tẹ́ ẹ kẹ́gbẹ́jọ lóríṣiríṣi? Ẹlòmíín wà nínú ẹgbẹ́ 50 nínú Yorùbá Nation. Ẹgbẹ́ pọ̀ rẹpẹtẹ, òótọ́ lẹgbẹ́ pọ̀, ṣùgbọ́n ẹlòmíín ẹ rí nínú ẹgbẹ́ A wà ní B, òun rè láwòdì òkè, òun ní láwòrò ṣàṣà, òun ní Yorùbá Vanguard, òun ní ní Èkìtì parapọ̀, òun ní ní kíní kan. Wọ́n gbogbo ẹgbẹ́ ló wà. Ẹ má tanra yín jẹ. Kí ni nọ́mbà yín? A tún wá sọ yín pé ìwọ̀nba tá a jẹ́ yẹn, má jẹ́ kán rí inú wa, má jẹ́ kán ráàrin wa wọ̀. Ẹ fi ìwà ìbínibí yín, ìwà ọwọ́ yín, ẹ fi dojú gbogbo ẹ̀rọ. Bẹ́ẹ̀ ni kọ́jọ́ dìde nìyẹn tẹ́ bẹ̀rẹ̀ ogun. Ẹ mú Ààrẹ Ọ̀nà Kakanfò, ẹ bẹ̀rẹ̀ sí ní bú, ẹ sọ di gbàlẹ̀, ẹ ti gbá táàrẹ ò bá ṣe. At least mo wo fídíò ẹ bí ẹ̀ẹ̀mejì mẹ́ta tó ṣáà sọ̀rọ̀. Ẹ̀yin lẹ kọ́ọ̀sì ìjà láàrin òun àtolóyè. Kẹgbọ́ tẹnu eku kẹ lọ sọ fẹ́ yẹ, kẹgbọ́ tẹ yẹ kẹ lọ sọ fẹ́ ku. Ẹ̀yin ilẹ̀ kọ́ọ̀sì ẹ̀, ẹ̀yin ilẹ̀ ń dá wàhálà lẹ̀. Ìwà burúkú ọwọ́ yín. Mo ẹni ò ń gbì gbèsè yìí rọ. Ẹ̀yin olóyè mo tòsí lóòótọ́, ó dẹ̀ ń ṣiṣẹ́, iṣẹ́ ẹ̀ dẹ̀ tẹ́ mi lọ́rùn, but ìyẹn ò sọ wípé kí wá kí máa kàn dẹ́mọ̀ ààrẹ pé kò sí tó ń ṣe. Ṣe bí mo mọ̀ nípa Yorùbá One Voice tí Ààrẹ Ọ̀nà Kakanfò create, mo dẹ̀ ń rí wọn tó bá ń ṣe rally ní gbogbo ògbà káàkiri gbogbo orílẹ̀-èdè pàpàtà. Yorùbá One Voice flag mò ń rí wọ́n ń jáde, wọ́n dẹ̀ pariwo Yorùbá Nation. Kí wàá ní mo fẹ́ máa pariwo pé kò sí kan tá rẹ̀ ṣe fún? I don't need it. Tí ò bá ṣe dáadáa bẹ́ẹ̀ ṣe fẹ́, ọ̀tọ̀ nìyẹn. Ní ò sọ pé kẹ́ ẹ máa ṣẹ́pè fún, ẹ máa kàn mọ́gi. Ẹ̀yìn ilẹ̀ fa gbogbo ẹ̀. Onítìrí wá dé, ó tún wá pa ó wá, òun ló wá mú gbogbo ẹ̀ tó wá súnjú ẹ̀ pọ̀. Á jèrè iṣẹ́ ọwọ́ ẹ̀, kò ní mú jẹ. That will be all for today. Ọmọlúkà is my name. Ó ti pọ́dún kan lénìí tí màmá yín, màmá yín onídọ̀tí tó lóun dìtì ẹ̀ orílẹ̀-èdè nation. What an insult to Yoruba personalities. Declaration. A nation, a country full of professionals, full of professors, full of intellectuals. Tí n bá sọ fún yín, èmi mo mọ tí mo rí nínú ìrìn àjò yìí. Mo mọ̀ pé Yorùbá lọ́mọ, ẹjọ́ Yorùbá lọ́mọ, ẹ dákun, Yorùbá kàwé dábẹ́, intellectuals, àwọn ọlọ́pọlọ pípé tọpọlọ wọn hó bí omi yá yá yá, wọ́n pọ̀ nínú Yorùbá Nation. Ẹ gbàgbé, àwárí ni a mọ̀ àwọn tó kàwé. Èèyàn ní Professor Mrs Adébáyọ̀ náà, wọ́n pọ̀ bẹ́ẹ̀ bẹ́ẹ̀ bẹ́ẹ̀. Adégúnlóyè ń bá an ICT professional tó gbé, wọ́n gbé sàdánkátà fún ní orílẹ̀-èdè Canada, wọ́n mọ̀ bí ẹni mo wò. Yẹtí kun ìdánwò àbí nǹkan orí ìwé, wọ́n sọ pé yẹn gbúdọ̀ mọ ìwé, ọ̀rọ̀ yé. A lè má jọ ronú lọ bí kan, ṣùgbọ́n I have to give that accolade, I have to give that respect because mi súnmọ́ ọmọ mọ́ àwọn ọmọ Yorùbá all across. Ọjọ́ tí Yorùbá pè mí láti Afghanistan, mo ní kí lẹ wá lọ báyìí. Àwọn olóhùn rówó, òun ṣayé òun bíi medical doctors, wọ́n dẹ̀ ń lò ó and is making money in Afghanistan. Kò sẹ́ni tó fẹ́ dúró síbẹ̀, but ó lu ọpọlọ àsọmọ Yorùbá pé ibi yìí àwọn èèyàn fẹ́ dúró, so jẹ́ kèmí lọ as a professional medical doctor, they will appreciate me.
Ó lọ bẹ̀, ó dẹ̀ ń ṣiṣẹ́, ó dẹ̀ make owó, a medical doctor. He called me from Afghanistan. Bẹ́ẹ̀ dé Japan, ọmọ Yorùbá ẹ bá wọn bẹ̀ tó ń lu ọpọlọ pípé wọn. A nation, orílẹ̀-èdè full of intellectuals, full of professionals, full of, I don't know how to put it again. Kó wá jẹ́ Onítìrí ìláwá jáde tá lóun ṣe declaration ọ̀ràn. Insult upon insult, insult, calamity. What a nonsense. Màmá mi kan ní nonsense. A ní lọ́jọ́ kó idiot kò rómi wẹ̀. Nonsense. What a nonsense. Is an insult of the highest order. Kí irú Onítìrí lòun declare fún wa. Mi gbọ́ rí bóbìnrin wá ṣe declaration fún orílẹ̀-èdè. Kò sí tó burú mbẹ̀ o, but àtẹ̀túnjóbìnrin tó tún wà, tó tún jẹ́ obìnrin tó ní ẹ̀mí ìrẹ̀lẹ̀. Political science lèmi ṣe o, mi ò kárí nínú ìwé kankan nínú ìtàn ní the whole àgbáyé pé àwọn obìnrin ló gba orílẹ̀-èdè yẹn. Mi gbọ́ rí, mi gbọ́ ní tàn níṣà, mi wàá mọ̀ bóyá ó wà, ẹ́ là mí lọ́yẹ̀. Tí Yorùbá bá máa jẹ́ first, then á jẹ́ lórí ìlànà tó tọ́ àti tó yẹ. Màmá yín ó ti pọ́dún kan, ó ti ṣe declaration. Ẹ̀yàn máa lè gbogbo tẹ́ ẹ sì gbàgbọ́ nínú ẹ̀ tẹ́ ẹ̀ tẹ̀lé, ẹ ronú yín láròjinlẹ̀, ẹ ti ṣìnà, ẹ mọ̀. Ọmọlúkà ni mò ń jẹ́, orúkọ mi ò pé méjì. Náà kí n tó máa lọ, rí dájú pé o pín program yìí. Ó lè má jọ ẹ́ lójú o, most especially ẹ̀yin tẹ́ ẹ̀ ń wò mí nínú YouTube. You can see I'm begging on you, share this program. Ẹ bá mi pín kó dọ́dọ̀ Omíyalé, ẹ pín kó dọ́dọ̀ Ayọ̀ Brown, kó dọ́dọ̀ àwọn tí mo mention gbogbo. Ẹ jẹ́ kó dọ́dọ̀ wọn pátápátá pátápátá, ẹ jẹ́ kó dọ́dọ̀ wọn. Àwa ò ní bá wọn èèrà tí èlé. Ó yá, kọ́ tiẹ̀ jáde kí tó máa lọ. Ìbùkún ní fórílẹ̀-èdè Yorùbá. Tó o bá kọ́, ṣé o ti kọ́ ìbùkún ní fórílẹ̀-èdè Yorùbá? Ó yá, kọ́ right now kí tó lẹ, kí tó lẹ. Ẹ̀yin tí TikTok ń kọ́, kí ló ṣẹlẹ̀? Mi ò rọ́wọ́ yín, má lẹ̀ mójú yín o. Ó yá, kọ́ ìbùkún ní fún orílẹ̀-èdè Yorùbá. Tó bá dẹ̀ mọ̀ pé ò lè kọ́ yẹn, sọ pé ìbùkún ni fún ẹ, dárúkọ ẹ síbẹ̀, ìbùkún ni fún Ọmọlúkà. Orúkọ ẹ sí. Tó bá lè kọ Yorùbá, kọ tiẹ̀. Write it before I go. I need 10 10. Mo sì ń wo 27 ní Facebook. TikTok, mo sì ń wo ẹ̀yin mẹ́jọ live. YouTube, mo wo 37 na 38. Ó yá, ó yá, ó yá, ó yá, ó yá, ó yá, YouTube. Ìbùkún ní fórílẹ̀-èdè Yorùbá. Tẹ́ ẹ̀ bá ti kọ́, máa lẹ̀ kí ní ìmọ̀ ìlú. Ọmọlúkà bínú o, ìbínú o. Ó yá, ayọ̀ kan ní mo sì rí. Kí ló dé? Èèyàn kan lè kọ méjì o, ó lè kọ lẹ́ẹ̀mejì, kò kàn mí. Ẹ ṣáà ti jẹ́ kó pé. Ó yá, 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 ìbùkún ní fórílẹ̀-èdè Yorùbá. Write it now. Kí ló dé? Kí ló ń ṣẹlẹ̀?
Marriage is not a destination, but it's a journey that entails patience, endurance, mutual respect, forgiveness, and a number of other things to get one to the desired destination. But a marriage can be funny at times when it turns to other side, like great sadness, worry, a high level of tension, anxiety, and depression. But do not panic. Enough is Enough on Domestic Violence is the solution. I recommend a book for you, Enough is Enough on Domestic Violence by Reverend Mrs. Margaret Olawaye Nefaturoti. For free shipping, the book is available on Amazon.com. For more info, log on to www.widowsadvocate.org or email wuraola55@gmail.com. Enough is Enough on Domestic Violence, a solution book to all marriage problems. Get your copy now.